A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ nítorí pé gbogbo àtàbà ti ní àǹfààní àti ní ìsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, Ọlọ́run máa ń ṣe ohun àrà àti iṣẹ́ ìyanu nínú ayé wa. Ó dá mi lójú pé bá a ti wá lákòókò ilé ẹ̀kan sí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó dá mi lójú pé ọba ògo á tún bùkún fún wa. Ẹ bá mi ká lọ.
Jòhánù orí 5 ẹsẹ̀ 6. Bí Jésù sì ti rí i ní ìdùbúlẹ̀, ó sì mọ̀ pé ó ti pẹ́ tí ó ti wà níbẹ̀, ó wí fún un pé, dìde, gbé àkéte rẹ. Ọkùnrin yìí ó ti wà lórí ìdùbúlẹ̀ yìí fún odidi ọdún 38. Ó ń dúró dègbà tí áńgẹ́lì yóò wá tí yóò da omi rú, tí ẹnìkan tó bá kọ́kọ́ wá wọ ibẹ̀ yóò gba ìmúláradá. Ọkùnrin yìí tó ń retí nìyẹn. Ó wá sọ pé n kò lẹ́nì kankan tí ó gbé mi síbẹ̀ nígbà tí a bá da omi yẹn rú, tí ó gbé mi sí inú omi yìí. Jésù sì wí pé, dìde lónìí, wá dìde. Ní ẹsẹ̀ 8, arọ yóò dìde. Ó ti wà níbẹ̀ fún ọdún 38, 40 ọdún, iye ọdún tó wù kó ti wà nínú ipò yẹn. Nígbà tí agbára Ọlọ́run bá tẹ̀ wá lónìí, wà á dìde lórúkọ Jésù. Dìde. Ní ẹsẹ̀ 8, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Ní ẹsẹ̀ 9, a sọ fún wa ní ẹsẹ̀ 9, lọ́gán, ẹnìkan kó sọ pé lọ́gán. A sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Ìyẹn ni pé ọjọ́ eléyìí a mú ẹ̀ṣẹ̀ rẹ̀ kúrò, a mú àìsàn rẹ̀ kúrò, a mú un lára dá, ó gba ìmúláradá, agbára Ọlọ́run fọwọ́ kàn. Ẹ wo orí 6 báyìí, orí 6 ẹsẹ̀ 35, 5 6:35. Jésù sì wí fún wọn pé, èmi ni oúnjẹ ìyè, ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, ebi kì yóò pa á, ẹni tí ó bá sì gbà mí gbọ́, òǹgbẹ kì yóò gbẹ mọ́ láé. Ní ẹsẹ̀ 48, 48, ó sì sọ pé, èmi ni oúnjẹ ìyè, òun ni nígbà náà, òun ni nísinsìnyí, òun yóò jẹ́ títí láéláé. Bí ebi bá ń pa ẹ́ fún agbára Ọlọ́run nínú ayé rẹ, ó wí pé mo sì wà níbí, èmi ni oúnjẹ ìyè. Ẹsẹ̀ 51, 51, ó ní èmi ni oúnjẹ ìyè ní tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Bí ẹnikẹ́ni bá jẹ nínú oúnjẹ yìí, yóò yè títí láéláé. Wàá yè títí láéláé. Oúnjẹ náà tí èmi yóò sì fi fún un ní ara mi. Ó fara rẹ̀ rúbọ fún wa fún ìyè aráyé. Ó sọ fún wa ní ẹsẹ̀ 48, 58, ẹsẹ̀ 48, 58, ó ní èyí sì ní oúnjẹ náà tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe bí àwọn bàbá yìí ti jẹ mánà tí wọ́n sì kú. Ó wá sọ fún wa wípé ẹni tí ó bá jẹ oúnjẹ yìí yóò yè láéláé. Ìwọ nìyẹn o. Sọ wípé èmi nìyẹn, ìwọ nìyẹn, wàá yè láéláé ní orúkọ Jésù. Ó wá ṣàlàyé rẹ̀ kedere fún wa wípé kò kì í ṣe ara rẹ̀ gangan o. Ẹ wo ẹsẹ̀ 63, 63. Ẹsẹ̀ 63, 63. Ẹ wo nǹkan tó sọ níbẹ̀. Ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. Bá a sì ṣe ń gba ọ̀rọ̀ yìí, tá a ń gba ọ̀rọ̀ náà gbọ́, tí a gbá ọ̀rọ̀ náà mọ́ra, tá a sọ ọ̀rọ̀ náà di tiwa, tá a fi ṣe àkàwé ayé wa, tá a mọ̀ pé tiwa ni, yóò mú ìyè wá sínú ayé rẹ lórúkọ Jésù. Eléyìí ni ìtẹ́lọ́rùn ti ọkàn, yóò tẹ́ ọkàn rẹ lọ́rùn, ìtẹ́lọ́rùn ti ọkàn. Ló gbogbo òwúrọ̀ wàá jẹ nínú àkàrà ìyè yìí, ní gbogbo àṣálẹ́ wàá jẹ nínú àkàrà ìyè yìí, oúnjẹ ìyè yìí yóò sì fi okun fún gbogbo ọjọ́ ayé rẹ lórúkọ Jésù. Ẹ wo Orí 7 ẹsẹ̀ 37, 37, 7:37, lé ọjọ́ ìkẹyìn tí í ṣe ọjọ́ ńlá àjọ, Jésù dúró, ó sì kígbe wípé, bí òrùngbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kò sójúsàájú níbẹ̀ o. Bí òrùngbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kò sí ẹlẹ́yàmẹ̀yà. Bí òrùngbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó tọ̀ mí wá, kí ó sì mu. Ní ẹsẹ̀ 38, 38, ó ní ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, láti inú rẹ̀ ní odò omi ìyè yóò ti máa sàn jáde wá. Ní ẹsẹ̀ 39, 39, ṣùgbọ́n ó sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mímọ́ fúnni, nítorí a kò tí ì ṣe Jésù lógo. Kristi báyìí a ti ṣe lógo. So eléyìí ni ẹ̀mí tó ń kúnni. Ẹ̀mí Ọlọ́run yóò kúnnú ayé rẹ, yóò kúnnú ayé ẹ, yóò kún ọ tẹ́tẹ́, yóò kún ọ lọ́nà tó jẹ́ wípé kò sí agbára kankan tí yóò lè takò lórúkọ Jésù. Sọ fún Olúwa pé mo tọrọ àforíjì. Ohun tó máa náà nìyí o. O ti sáko lọ, mo tọrọ àforíjì. Mo ti dẹ́ṣẹ̀, mo tọrọ àforíjì. Mo ń tẹ̀lé ọ̀nà ibi, Olúwa, mo tọrọ àforíjì. Dáríjì mi, Olúwa. Bẹ́ẹ̀ ni yóò sì dáríjì ọ́. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀ tí ẹ fi rán Jésù Kristi, ọmọ bíbí yín kan ṣoṣo, láti wá láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò, láti wá mú ẹ̀bi wa kúrò, láti wá mú ìdálẹ́bi àti láti fún wa ní ìdáríjì àti ìgbàlà. Mo gbàdúrà, Olúwa, pé ìgbàlà yín náà yóò jẹ́ ojúlówó nínú ọkàn kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹnu gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́ parẹ́, kẹ̀sì fún wọn ní agbára láti lọ gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi báyìí. Ẹ jẹ́ kí àlàáfíà kó wá sínú ọkàn wọn. Ẹ jẹ́ kí ayọ̀ kó wá sínú ayé wọn. Ẹ jẹ́ kí ìdánilójú ìgbàlà kí ó tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá nísinsìnyí, kí wọ́n ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì yí padà sí Olúwa. Ẹ gba olúkúlùkù báyìí sínú ìjọba yín. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ìfẹ́ yín àti Jésù Kristi ti sọ fún wa gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ṣe padà wálé pẹ̀lú gbogbo ìṣòro. Bàbá, ó tẹ́wọ́ gbà á. Ẹ ti tẹ́wọ́ gba ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Mo sì wá gbàdúrà, Olúwa, pé àánú, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu àánú yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ojú tó fọ́ yóò là nípasẹ̀ àánú yín. Kánsà yóò gba ìmúláradá nípasẹ̀ àánú yín. Arọ yóò dìde, gbogbo rẹ̀ nípa àánú yín. Etí tó di yóò là, yóò gbọ́ràn nípa àánú yín. Ahọ́n tí kò lè sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ nípa àánú yín. Iṣẹ́ ìyanu àánú fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Wa ẹ̀mí wárápá yẹn, mo pàṣẹ fún ọ, jáde nísinsìnyí, kí o sì má tún padà wọ inú wọn mọ́ ní orúkọ Jésù. Àrùn kò gbóògùn, kó gba ìmúláradá, gba ìlera rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ń retí ohunkóhun tó wù kí ìṣòro náà jẹ́, ohunkóhun tó wù kí àrùn náà jẹ́. Òní ní ọjọ́ náà, ọjọ́ ìfarahàn agbára yín fún olúkúlùkù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ní ọwọ́ ọ̀tún mi, ní iwájú mi, ní ọwọ́ àlàáfíà, ní gbogbo ibi ìpéjọpọ̀ ní gbogbo àgbáyé. Olúwa, ẹ fi ìdí ìmúláradá, ẹ fi ìdí ìwòsàn náà, kẹ́ ẹ sì fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Gbà á báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tí a tún ti gbọ́ lónìí. Ọlọ́run a máa bùkún fún àwọn ènìyàn rẹ̀ nítorí pé oúnjẹ ìyè tí ó ti ọ̀run wá òun ni ọ̀rọ̀ rẹ̀, ó ti fi bọ́ wa lónìí. Ẹ jẹ́ ká gbé nínú rẹ̀, ká dàgbà nínú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ọgbọ́n, ẹ̀kúnrẹ́rẹ́ òye á fi fún wa. Á dẹ̀ gbé ìgbé ayé aṣẹ́gun. Ìyè á jẹ́ tiwa o. Ẹ ṣé.